Finally, Ìjọba Lande has been found. Adúpẹ́, a ti padà rí o ní tó tẹ̀ wá lọ́wọ́ láriwo tá a bẹ̀rẹ̀ sí gbọ́ ní fídíò tá a rí tó tẹ̀ wá lọ́wọ́ pé wọ́n ti padà rí Ìjọba Lande. Ìjọba Lande, bí wọ́n ṣe rí, bí wọ́n ṣe ń mú wọlé, ààrẹ náà lẹ̀ ń wò yìí. Nígbà tó wọlé, ó bú sẹ́kún gbaragada, kódà àánú ṣe ni. Ṣùgbọ́n ìdí abájọ n tó fà á tí ó fi dàwátì lọ́jọ́ Sunday, ohun tó fà á tó fi dàwátì lọ́jọ́ Sunday tíyàwó ẹ̀ fi lọ sí àgọ́ ọlọ́pàá tó lọ ké, tó sì lọ sọ pé àníṣe òun wá ọkọ òun, gbogbo ọmọ Nàìjíríà bóun wọkọ̀ òun o, ìyẹn Ìjọba Lande, kó tó di pé wọ́n padà tún rí. Gbogbo bó ṣe lọ lẹ́sẹẹsẹ làwọn ò tún ṣe fún yín ní Bembeyeke TV, kẹ́ wá lè wò lẹ́kùnrẹ́rẹ́ láti mọ báwo ni wọ́n ṣe rí Ìjọba Lande. Ẹ subscribe sí Bembeyeke TV, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ̀ pé Bembeyeke TV ó yà lára ọ̀tọ̀ ọ̀tọ̀ ni, a sì máa ń mú wá lọ́tún lọ́tún fídíò tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe rí, ìgbà tí wọ́n gbé wọlé, ìgbà tó dé inú ilé, bó ṣe bú sẹ́kún gbaragada, àti bó ṣe jẹ́ pé kò ṣe ní káyàwó ẹ̀ lára, ìyàwó ò ṣe ní sáré sọ̀tún sósì lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀. Ó máa sáré sọ̀tún, ó máa sáré sósì, nítorí pé kí ni, ilé tó ń dùn tífẹ̀ẹ́ wà. Ẹ tó rí inú fídíò yìí kan náà bí wọ́n ṣe jọ ń lò fẹ́, tí wọ́n lo ìgbésí ayé wọn nírọ̀rùn. Ṣùgbọ́n o, Ọlọ́run mọ̀ fi wá fáyé mú ó ń làdúrà tó ṣe pàtàkì tó ṣe kókó. Ìjọba Lande, Olúwo máa dáàbò bò ọ́. Ẹ wo fídíò ọ̀hún pẹ̀lú mi, ṣùgbọ́n kẹ́ ẹ tó wò ó, ẹ má gbàgbé láti subscribe sí Bembeyeke TV tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń wo Bembeyeke TV. Ẹ subscribe sí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ rántí tẹ notification bell yẹn, ẹ tẹ option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kó mọ̀ pé Bembeyeke TV ó yàtọ̀ pátápátá gédéǹgbé ni. Ẹ kú kalẹ̀, ẹ jájọ wò ó.
Alhamdulillah.
I wan ask am one question. You go see am, she go lie o. Olori, come now. Ah. She go lie. She go lie o. Come. Come now. I wan ask you one question. No lie o.
Má béèrè àṣẹ o.
No lie. Okay, you know say woman like money. But bí mo ṣe wà yìí, tí ò sówó lọ́wọ́ mi, wetin make you still dey with me wey you never leave me? I know say if I say I get money now, I for say because of money. Why you still dey with me?
Because I love you now.
And why you love me?
I don't know. I just.
You don't know kini? Oh no, you know what? She knows, she no wan talk am. Because of this thing.
Because Which thing?
Talk am because of this thing. I sabi.
Báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.